Sacking a pastor for poor performances in terms of the financial status that he's bringing into the church doesn't really speak well.
1st of July, I received a letter, and here is the letter.
Ṣé àwọn pé ìgbà tó ń favour tiwọn náà, tó ń favour wọn, tó ń favour wọn náà jọ ń ṣiṣẹ́ pọ̀. So àwọn ẹni yẹn tán dá dúró náà, káwọn náà lọ ronú pìwàdà náà. Ọbí àwọn governor àbí president ni tó gbéyàn sórí oyè, àwọn ọmọ ẹ̀mọ̀ pọ́n kan wà lábẹ́ tán ṣiṣẹ́ fún un, tó jẹ́ pá ní ó yá, ẹ lọ pín owó sí bíbà, ẹ lọ pín nǹkan sí bíbà. Ẹlòmíì máa máa ṣe pé bámúbámú ni mo yó, mi ò mọ̀ pọ́ ìmọ̀ ẹnìkan kan. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn, ó lè ṣokùnfà iṣẹ́ èèyàn, ó lè dìnà iṣẹ́ governor yẹn. Wọ́n máa ní káwọn èèyàn pariwo, governor máa wò pé òun dẹ̀ ń ṣe o, ìyá òun ṣe ìwọ̀n ara rẹ̀ nǹkan tó jẹ́ kó mọ̀.
Ṣe mọ̀ yìí pé bí country ṣe rí gan sìn, gbogbo church gan ìlówó tó ń wọlé reduce. Gbogbo church tèmi jẹ́ bí elder ń bẹ̀ gan, owó ń reduce ń bẹ̀.
Pastor Oyedepo is, people have really tagged him as a man of God that is really interested in prosperity and money making.
Kò dẹ̀ sẹ́ni tó wà láyé tó dáa tán. Even ọkọ àti ìyàwó gan, téèyàn bá fẹ́ jọ fẹ́ra wọn di àgbà, èyàn ò máa manage ara wọn ni.
So èèyàn dẹ̀ máa ń wò pé àwọn kan wà tó ṣe pé kò sí bẹ́ẹ̀ ṣe lè forí ṣe fọhùn ṣe fún wọn tó náà, wọn ò ní jẹ́ kí iṣẹ́ ìrànṣẹ́ èèyàn kó yọ.
And mo dẹ̀ rọ bàbá náà gẹ́gẹ́ bí ẹni ọ̀wọ̀. Lóòótọ́, àmọ́ nǹkan tí wọ́n fi dá wọn dúró, ṣùgbọ́n ó yẹ kí wọ́n lè wo economic Nigeria bó ṣe wà sí, kí wọ́n gbà wọ́n padà.
Ministry is not really a platform where you come to get money. Though I know some people are into full-time pastoral work and they earn their living from that. I believe sacking them if they are in full-time ministry is not really good, and of course there would be issues in family affairs in terms of feeding.
Iṣẹ́ ìrànṣẹ́ kò gba iṣẹ́ lọ́wọ́ èèyàn pé kéèyàn má ṣiṣẹ́ mi. Nowadays, kò sọ pé kó má ṣiṣẹ́ mi o. So ní nǹkan tẹ́mi rí yẹn, àwọn tán níyàwó, tán ní ọmọ yẹn náà, àwọn náà mọ ẹ̀ṣẹ̀ tán ṣe fún bàbá, àwọn náà dẹ̀ mọ bá ṣe jọ bẹ̀rẹ̀ láti lẹ̀. Wọ́n mọ bá ṣe lè tó bẹ́ẹ̀, wọ́n lè èèyàn lè fún wọn one chance, pé one chance yẹn bọ̀ láti ronú pìwàdà, tó bá yẹ pé wọ́n máa gbà wọ́n padà, bàbá ló mọ nǹkan tó pè wọ́n.
Well, personally, I believe there is more to just the financial laxes that the pastor was accused of.
Your church growth index fall below expectation.
Ìyẹn ò tí ì tó kan dá wọn dúró. Irú àwọn yẹn ń sìn báyìí, ṣe é mọ̀, ẹni tó jẹ́ pé bóyá ó ti serve bíi 10 years nínú ìjọ, tó wá dé tó yá tí wọ́n quit ẹ̀. Mo ní experience ẹ̀, jẹ́ kí n declare fún yín. Mo ní experience irú ẹ̀. Experience irú ẹ̀ tí mo ní ni wípé téèyàn bá kó nínú ìjọ tó yẹ kó ti mọ́ èèyàn lára, èèyàn ò ní mọ ibi tí ó yà sí.
Èmi ò bá rọ bàbá wípé kí wọ́n lábẹ́ bó tilẹ̀ wù kó rí, kí wọ́n gbà wọ́n padà. And eléyìí náà á dẹ̀ tún kọ́ àwọn pásítọ̀ náà lọ́gbọ́n láti ní ohun kan àbí méjì láti máa fi pawọ́dà, nítorí nísìnyí báyìí bí wọ́n ṣe níṣẹ́ sìn, ọmọ wọn máa dọmọ ọlọ́mọ, wọn á dẹni tó ń tọrọ jẹ káàkiri. So káwọn náà wá nǹkan tí wọ́n máa fi pa ọwọ́ dà.
Even our mentor Jesus, he was also in ministry, but at the point in time we read from scriptures that he was also engaged in his father's business, carpentry work, and he was doing one thing. People like Apostle Paul was also a mender and stuff like that. Most of these people, before they actually went into full-time ministry, they were people that had one thing they were doing. Even Apostle Peter, he was also a fisherman. It came to a point that when Jesus Christ died and a lot of things, he actually went back to his business until Jesus Christ appeared to them again and he said, "Okay, do you love me more than this?" Then until he went back. So I think this is a critical factor that should be considered. You can't just sit and say, "Okay, I want to go into full-time ministry." At least before going into full-time ministry, you should have at least one or two other things to bank on, so that not only you getting a source of livelihood from it, you could also extend to help other people too, and not just being totally dependent on the church.
Ìgbà tẹ́mi mọ Winners, ìgbà yẹn tí kò sí nǹkan kan tó yẹ pé àti jẹun gan nulẹ̀ gan nígbà yẹn báyìí, ó máa ń difficult. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ bí àwọn Yorùbá máa ń pè nǹkan látẹnu pé ah, wọ́n sọ pé pọ́n bẹ́ẹ̀ o, tọ́ba lè dé bẹ́ẹ̀, wọn kì í wò pé bẹ́ẹ̀ for the pé ìwọ wá for the first time pé kíní kan. So as the movement lọ, wọ́n máa fún wa ní nǹkan bẹ́ẹ̀. Wọ́n á dẹ̀ bá wọn kì í wò pé ká ẹ kọ́kọ́ gbọ́ sọ́rọ̀ náà, torí ẹni tí yà ń jẹ tó wá síbẹ̀ yẹn dẹ̀ sọ̀rọ̀ Ọlọ́run fún, sọ̀rọ̀ Ọlọ́run tẹ́ fẹ́ sọ fún, só lè wọlé tì ní kò lè wọ̀ wá létí bọ̀. Ìgbà tán ti fún wa lóúnjẹ, kò sí nǹkan tán lè fẹ́ bá a sọ máa ó máa kọ́ wà létí.
Tó ẹ pọ̀wọ́ ètí aṣọ yìí nìkan nípa owó ni, Ó yẹ kí wọ́n bójú àánú wò wọ́n. Àwọn èèyàn ò mọ Bíbélì, ṣùgbọ́n wọ́n mọ ẹ̀ṣẹ̀. Àwọn èèyàn tó wá ka Bíbélì mọ́, àwa tá ń ka Bíbélì gan ni wọ́n ń kà. Mo wá rọ̀ wọ́n, ibi tó lọ ń gbéjọ ìdé nìsín, kò yẹ kírun nǹkan bẹ́ẹ̀ yẹn wá jẹ́ wípé ni wọ́n torí ẹ̀ lé àwọn tí wọ́n jẹ́ pásítọ̀ níbẹ̀. Orúkọ bàbá ti jù báyẹn lọ.
Tó bá pè wọ́n, wọ́n á consider wọn. Tí ó bá dẹ̀ pè wọ́n, wọ́n á consider. Bí sack tán sack wọn ni pé yóò ẹ̀ tán bá léèyàn kó òbí iṣẹ́ gbà mí, wọ́n máa ń léèyàn fún temporary pé láti lọ ronú pìwàdà, pé tá a bá rí i bóyá o change díẹ̀, wọ́n á gbẹ̀ padà pé o pè wá láti mọ bá wa ṣiṣẹ́. Wọ́n lè gbà wọ́n padà náà, àti lè sọ orí ọ̀fẹ́ sí wà fún wọn.
Please be informed that your service as a pastor in charge are no longer required from this commission with immediate effect.
I believe everything will be fine. It's just a matter of time. So God will help the body of Christ. Thank you.